Wá rí bẹ́ẹ̀ sí, mo fẹ́ sọ nǹkan fún wa. Gbogbo wa sọ wípé ẹ Sunday Igboho ti dalẹ̀ ní ó ṣe kíníkà. Àwọn kan sọ wípé tọ̀, ṣé award ló yẹ kó máa gbà lásìkò yìí? Ẹ dákun, ṣé kó kú lọ́kàn lásìkò yìí?
Kò yé mi.
Ṣé kí Igboho kú lọ́kàn lásìkò yìí? Tí Igboho bá lóun ò ṣe Yorùbá Nation mọ́ lẹ́nì, nínú ẹni tí ó kì í káàbọ̀ lèmi wá, nítorí pé ó ti lọ igi, àwọn alùpùpù ká máa bomi sí, àwọn atẹ́ká bomi sí náà là ń dáná sí nídìí. Ó ti try. Mo fẹ́ sọ kíníkà fún wa lẹ́nì, tó bá yẹ pé Igboho lóun ò ṣe Yorùbá Nation mọ́ lẹ́nì yìí o, gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá tìlù ti fọ́ wọn lọ fi gbé wá láti bẹ̀rù. Ìṣe Yorùbá Nation ló tó fi dúró síbi tó wà yẹn. Ó sì ẹ̀sìn pé òun ṣe Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ báyìí ló jẹ́ kó tún máa dúró níbi tó dúró sí yẹn. Tó bá lóun ò ṣe mọ́ lónìí, ah, gbogbo àwọn sọ̀rọ̀ pàpàtà wọn ó pín ìlú, wọn lọ fi sí ọ̀fẹ́ wá láti bẹ̀rẹ̀ sí Nàìjíríà ni. Bàbá bá jẹ́ Akíntóyè, wọ́n dúró lórí báwọn Yorùbá Nation ni o. Tó bá láwọn ò ṣe mọ́, wọ́n dé Nàìjíríà padà lónìí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Kí wa pé a kú ìfaradà, a kú ọ̀rọ̀ ìlú, a kú bí ojú ọjọ́ ṣe rí. Ọlọ́run gbé wa délẹ̀ lérí náà. Àwọn ọ̀rọ̀ tí a fẹ́ sọ ní ṣókí lórí mídíà kó tó di pé a sọ̀rọ̀ tinú ilé, ó fẹ́ pín sí agbọ́nrin mẹ́ta. So ṣùgbọ́n agbọ́nrin àkọ́kọ́, ó súnmọ́ kó jẹ́ pé yóò bá ọ̀pọ̀lọpọ̀ ara wa wí, kakọ́ bára wa wí náà lórí ìrìn àjò wa. Kí ló bí ni wípé ó ti rẹ everybody wa. So látara bí nǹkan ṣe rí, so rírẹ̀ tó sì rẹ̀ wá náà, kì í ṣe wípé lọ́dọ̀ tèmi, àwa ni a mú ìrẹ̀wẹ̀sì bára wa. Lọ́dọ̀ tèmi, ìwòye tèmi fi wò ó ní o, lórí ìrìn àjò Yorùbá Nation yìí, àwa la mú ìrẹ̀wẹ̀sì bá ara wa látara àwọn iṣẹ́ tó yẹ ká ṣe tá a ṣe, látara àwọn ìrìn àjò tó yẹ ká rìn tá a rìn, látara àìdára ẹni lójú, látara ìgbẹ́milé yẹn. Ibi tí problem ti dé nìyẹn ló jẹ́ kó rẹ everybody wa. Ẹ sì rí i pé a sọ nígbà kan wípé ìrìn àjò Yorùbá Nation ó ṣubú ni, kò kú, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà yóò dìde. Aha. So fún di eléyìí, rírẹ̀ tó rẹ̀ wá, àwa náà la kọ́ sí ẹ̀. Màá wá sọ àwọn ìdí kọ̀ọ̀kan tí ó fi jẹ́ wípé àwa la kọ́ sí rírẹ̀ tó rẹ̀ wá. Nínú rírẹ̀ tó rẹ̀ wá, yàtọ̀ sí pé àwa la kọ́ sí ẹ̀, àwọn olórí wa náà kọ́ sí díẹ̀ ńbẹ, àwọn náà kọ́ sí díẹ̀ ńbẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwa gangan àbá fún kinní yẹn lágbára, kò ní le tó báyìí. A rí i wípé ẹlòmílẹ̀ tiẹ̀ ló gbé tọ̀, ìrìnàjò Yorùbá Nation yìí kò wọ́ọ̀kì mọ́ jáde, èmi ò sí Yorùbá Nation mọ́, mo ń ṣe Yorùbá Nation gbé mi ò wá meeting mọ́. Torí ó yẹ kéèyàn lè ronú lóòótọ́, meeting tá à ń lọ, kí ni ohun tá a fẹ́ achieve mẹ́, kí ni ohun tá a achieve tẹ́lẹ̀, kí ni ohun tá a fẹ́ achieve nsìn? Meeting tá à ń wá láti gbọ́ update, níbo ni nǹkan dé dúró. Ẹ jọ, táyé pé voice yẹn bá jẹ́ dáadáa, ẹ bá wa comment, ẹ bá wa comment yẹn.
Comment.
So táyé voice yẹn bá jẹ́ dáadáa, ẹ bá wa comment, ẹ bá wa share rẹ̀. Tó bá jẹ́ wípé ìrìn àjò tá à ń rìn yìí, ó jẹ́ dáadáa, ok. Tó bá jẹ́ pé ìrìn àjò tá à ń rìn yìí ó a mú bó ṣe yẹ ká mú, kò ní rẹ̀ wá. Màá wá sọ àwọn ìdí yẹn, point mẹ́ta ni, but màá kọ́kọ́ yà síbẹ̀ yẹn ná. Nínú ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa sọ lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ wa a ti ń blame bàbá tí Sunday Igboho. Ó jẹ́ Ọlọ́run foríjì wa, a ti ṣàdúrà fáwọn olórí wa yẹn tipẹ́. So gbogbo àwọn olórí wa pápátá, àtọkùnrin àtobìnrin ni, bẹ̀rẹ̀ láti wọn bàbá tí Sunday Igboho, bàbá Akíntóyè, ṣùgbọ́n pápátá Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Gbígbọ́n ẹ̀mí, àlàáfíà ara, Ọlọ́run bá wa jogún rẹ̀ fún wọn. Ìrìn àjò tá àjọ rìn, àjò délẹ̀ lérí ni. So ọ̀pọ̀lọpọ̀ ń sọ sí wípé ẹ̀yin bàbá tí Sunday Igboho, àwọn ni wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n ti dalẹ̀, wọ́n ti tẹ̀lé olóṣèlú lọ, wọ́n ti gbowó, wọ́n ti ṣègbà, wọ́n ti ṣàwo. Ẹ bàbá jẹ́ Akíntóyè, wọ́n tẹ́ yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe, ìyàwó Onítìrí, ọ̀dàlẹ̀ ni wọ́n, nǹkan kan. Tá a bá wo aspect àwọn mẹ́tẹ̀ẹ̀ta, a ní àwọn èèyàn tí wọ́n ń bú Ìgbòho, a ní àwọn èèyàn tí wọ́n bú bàbá jẹ́ Akíntóyè, a sì ní àwọn èèyàn tí wọ́n ń bú ìyàwó Onítìrí. Tí bá ń parọ́, ẹ máa rí mi he o, tàbí tí bá ní sọ̀rọ̀, ẹ máa rí mi he o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sẹ́ni tí ọlọ́ta nu wọn nu Yorùbá Nation. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sẹ́ni tí ó gbègbè sórí nínú Yorùbá Nation. Tọ́ ọ parí. Èmi ọmọ kékeré kékeré ara tí sẹ́ ń bọ́, ọtún lèmi náà tó lọ́ta. Wọ́n ti gbé mi náà sí pé níta mọ̀ nísìnyí.
Àbí ẹ ṣàánú ni.
So fúdi eléyìí, kí ló bí tó fi rí bẹ́ẹ̀? Ọwọ́ wa lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ àlọ́wọ́ àwọn olórí wa yẹn náà díẹ̀. Sẹ́ni mò ń sọ kankan, ìhun tó bí ní àjò yìí tó fi wọ́ tó báyìí.
Òun ni pé assignment wa, iṣẹ́ wa tó yẹ ká ṣe, à ń ṣe lẹ́nu lérèfé ni, à ṣe nínú rárá. Ẹ̀hun téèyàn bá ti sọ là ń tẹ̀lé, àwa ní òṣèwádìí. Ibi tí problem tó kọ́kọ́ ti ṣẹlẹ̀ ni wípé kò ní sí ìbò ní 2023, wàhálà tó ṣẹlẹ̀ jù láwọn náà lọ. Tóní gbọ́ bá wí kò ní sí ìbò, táláwọ̀ bá wí kò ní sí ìbò, òmìnira tá a fẹ́ gbà yóò 2022 la fẹ́ lọ ní 2023, kò ní sí ìbò. Ibi mo ti kọ́kọ́ fẹ́ wọlé nìyẹn. Àárín yẹn ọkẹ́ àwọn olórí wa, àárín yẹn ọkẹ́ àwa tá à ń tẹ̀lé wọn náà. Màá wá sọ ibi tó ti kàn wá àwọn olórí àti tó ti kàn wá tá à ń tẹ̀lé wọn, kí dẹ̀ ní solution àti ibo nìkan dé dúró. Ṣe rí ní àjò yẹn, èmi ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá ṣe meeting lábẹ́lẹ̀, bí a ṣe Zoom meeting, gbogbo ohun tí wọ́n máa sọ fún wa náà ni wípé kò ní síbò ní 2023. Mo dẹ̀ máa repeat ọ̀rẹ́ tí bá débi báyìí wípé èmi ń tèmi o, èmi ò sọ pé bò ní wáyé. Sẹ̀mọ̀ yìí pé Ọlọ́run dá wa ní ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n o, tí bò bá wáyé o, kò ní ní àjò wa lọ́wọ́ o, torí ní àjò wa kò sí arínà kan tó bá lè bi léèrè, tó bá dìnà dáadáa yóò sọ fún yóò wáyé. Eléyìí kọ́kọ́ sùn ọ̀nà ẹ̀ sí Yorùbá ní sẹ́ni tó ọba sí mọ́ sọ pé òsì Yorùbá ní sẹ́mọ́, Yorùbá ní sẹ́ni ó dùn, àsìkò tí ó dùn là wá mọ́, bí ó ṣe dúró là wá mọ́, ta lóun fẹ́ lò tí ó fi dúró òun là mọ̀. Ok, tá a bá ṣe meeting nígbà yẹn, bá a ṣe Zoom meeting ní lórí fóònù pẹ̀lú àwọn bàbá wa kan, àwọn brọ́dà wa kan ní bí àwọn tó ń ṣe media náà ni, ìrìn àjò Ìbò ni wọ́n ní kò ní síbò 2023. Èmi challenge lọ́jọ́ kan sẹ́yìn pé kí ni àwọn plan tó wà lábẹ́lẹ̀ tí ò fi ní síbò? Ok, tó bá jẹ́ pé ẹ̀yin bá sọ pé kò ní síbò, accepted, but tí ìbò bá lọ wáyé ńkọ́? Ìrò kí mo sọ̀rọ̀ yẹn ní ìyàbí sọ, mo máa ń sọ dáadáa káàsùn pé ìbò yẹn bá lọ wáyé ńkọ́, torí tí ìbò bá lọ wáyé kò ní síbò tẹ́ ẹ sọ yìí, gbogbo ìrìn yẹn wọ́n lè believe yẹn tí yẹn bá ṣe kíníkẹ́, tí yẹn bá ṣàìṣe lórí rẹ̀. Yóò ní foríjì yẹn o. Kọ́ sọ fún Yorùbá wípé tó ẹ̀yìn erí bẹ́bẹ̀ ni, tí Yorùbá bá débẹ̀ tó bá bẹ́ẹ̀ yìí, ọkàn rẹ̀ balẹ̀ díẹ̀, tí Yorùbá bá kankan, Yorùbá débẹ̀ ọba ìrírí, ọkàn rẹ̀ balẹ̀ díẹ̀, ṣùgbọ́n tó débẹ̀ kọ̀ bẹ́ẹ̀ ìrírí, kọ̀ bá kankan nílò níbi tó sọ pé erí wa, èyàn jẹ́ lọ́wọ́ Yorùbá hùn. Ìrìn àjò Yorùbá nìyẹn. Nígbà yẹn èmi ń bi ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa díẹ̀ díẹ̀ lórí ilé ìdáhùn tó tún súnmọ́ wa pé tó meeting tá à ń ṣe iṣẹ́ ẹni kò ní síbò ní 2023 àti gbọ́, ṣùgbọ́n tí bò bá wá, kí ni plan B wa? Plan A ni kò ní síbò, plan B ńkọ́ tí bò bá lọ wáyé? Ẹ rí i pé bìtá kọ́kọ́ bẹ̀rẹ̀ ìbò Èkìtì àti Ọ̀ṣun ni mo sọ̀rọ̀ ńgbà yẹn náà ìpè tó ìbò tí wọ́n fẹ́ dì yìí o, báyìí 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 ni o. Nígbà wọn di tẹ́lẹ̀ asọ̀rọ̀ jáde, ẹ sì tún tẹnumọ́ pé kò ní síbò. Kódà ẹni tó bá notice dáadáa, notice dáadáa, àfáwá ẹtì ẹ máa jẹ́rìí sọ̀rọ̀ yẹn, tí wọ́n bá kó flyer fún wa, àwọn kíní poster tá a máa ń sticker no election 2023, kí là máa ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ bòmí tá a ti fẹ́ ha sticker yẹn, a sọ yìí pé ẹ yọ no election 2023, ẹ yọ kúrò mbẹ́. Wàhálà ìbá ṣe máa ń ṣe ni, ẹ má kó eléyìí jáde. Ọ̀rọ̀ tí wọ́n sọ yé mi ò tí believe nù rẹ̀. Ṣàgbé Yorùbá máa ń sọ yín pé ẹni ọ̀wẹ́jú lẹ́rù ń bá àwọn ọ̀wẹ́jú o, ṣùgbọ́n no election 2023 yẹn sẹ́, plan tó wà ní o tí stand lórí wípé kò ní sí. Ok, ibi tá a ní problem gẹ́gẹ́ nìyẹn tó fi rẹ́ everybody. Ẹ̀yin ní òní sẹ́lẹ̀sẹ̀ lọ wáyé kí wọ́n làbójú wá sí ọjọ́ yìí pé ẹ bá sọ̀rọ̀ kẹfọ́ wá ń sìn irọ́ látù bá ń bẹ́. Ìrìnàjò Yorùbá nìyẹn. Níbi tá a ti ní problem nìyẹn.
Wọ́n fi ṣe ẹ̀yẹ́ ládùúgbò àdídé gẹ̀.
Wọn ò gbọ́dọ̀ má fi ṣe ẹ̀yẹ fine fine, wọ́n fi ṣe ẹ̀yẹ fine fine lóòótọ́ ọbẹ̀ yẹn sọ ní òfin àgbẹ̀ ṣẹ̀bẹ́ yìí ẹ sọ pé kíní kan. Kódà ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo ní ẹnìkan tó pè mí, ó ní ọ̀gá wa, mo ní ya, mo ní nam bàbá mi, ó ní tí ó bá jẹ́ wípé ẹ máa ń sọ fún wa wípé ẹlẹ́sẹ̀ ó súnmọ́ kọ́ wáyé, ṣùgbọ́n kò dáná ìjọ àdó ni ó lóun níbi níbi ìmọ̀ láyé. Ó ní bọ̀ tí ẹ máa ń dìklẹ́ rẹ̀ pé tọ̀ ó súnmọ́ kọ́ wáyé o, ṣùgbọ́n kò dín àjò wa lọ́wọ́. Ó ní tó jọ wọn fọ́, ó lóun ọ̀fọ́. Ó ní bọ̀ táyé kọ́rọ̀ ọ̀dàkọ̀ àwọn ọ̀kẹ́ táyé kọ́rọ̀ àwọn lágbájá lágbájá la fẹ́ gbọ́ ni. Ó ní wọ́n ti bá yá ọ̀pọ̀lọpọ̀ jẹ́ náà. Kò ní bí mídíà ẹlẹ́yọ̀ bá sọ kò ní sẹ́lẹ̀ sẹ́, mídíà ẹlẹ́yọ̀ bá sọ kò ní sẹ́lẹ̀ sẹ́. So níbi tí a ti ní problem tí ìrẹ̀wẹ̀sì ọkàn ti bá wa nìyẹn. Ṣé wá rí, màá máa wọnú rẹ̀, màá máa jáde ni. Níbi tí àwa gẹ́gẹ́ ti ní problem fúnra wa yàtọ̀ sí ìrìn àjò àwọn olórí wa, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa àdára wa lójú. Ìròpẹ́ ń tẹ̀lé mi o, ọ̀pọ̀lọpọ̀ wa sẹ́ àdára wa lójú. Sẹ́rí ẹni tí Yorùbá lẹ́ni tí ó bá dá aṣọ fún ni, tọrùn rẹ̀ lákọ̀ọ́kọ́ wò ná. Ìsì ẹni tí ó bá dá aṣọ fún ni, tọrùn rẹ̀ lákọ̀ọ́kọ́ wò. Nígbà tí ìwọ gẹ́gẹ́ ọ̀dà rẹ lójú wa láti inú ilé, ìjẹ́ èèyàn ara tiẹ̀ gẹ́gẹ́ ò tí ì rí mójútó, ó ní pírọ́blẹ́mù tó bá fẹ́ gbà yẹn lẹ. Ah, ìrò pé bóyá mo máa níyẹn sọ sá. Ìwọ gẹ́gẹ́ sẹ́, ìwọ gẹ́gẹ́ ò tí ìjẹ́ èèyàn rẹ ò tí ì tó, ò tí mọ̀rún yẹn tó jẹ́ fúnra rẹ, ó wá fẹ́ gbà yẹn lẹ, yóò nira fún ẹ. Ibi tá a ti ní pírọ́blẹ́mù nìyẹn o. Àwa gẹ́gẹ́ fúnra tó jọ́ rẹ̀ wá pápátá.
Èmi máa ń sọ kíní kan fún wa sẹ́, mo máa ń gbé assignment kan fún wa. Àwọn ọ̀rọ̀ kẹ́mẹ́tẹ́ kí n máa sọ, ṣùgbọ́n èmi sọ, mo máa ń gbé assignment rẹ̀ fún wa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa yé ṣe. Tí n bá sọ̀rọ̀ kan wípé tó ìrìn àjò yìí o, báyìí ni èmi ṣe rí sí o, ṣùgbọ́n káwa ní ọlọ́wọ́ ṣèwádìí o. Níjọ́ ni mo rẹ́ nìkan wípé tó ah, ẹ̀yin ọmọ wa tó déwájú àyèmí ti ṣèwádìí bẹ́ẹ̀ ṣe sọ yẹn lórí ọ̀rọ̀ tẹ́sọ yìí ò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Ohun tẹ́mi ìwádìí tẹ́mi bá bọ̀ ọ yàtọ̀. Àwa sábà ẹja gbé kíní síra wọn because ọ̀pọ̀lọpọ̀ wa aya ọ̀lẹ. Anybody jẹ́ ìrìn àjò gbèsè ayé rẹ̀ bí ó bò ní ó sì jẹ́ yẹn nú ayé kò jáde fún kíní yẹn dá problem lẹ̀ sí wa lára gan gidi pápátá ni o. Tó bá jẹ́ wípé bàbá yìí oúnjẹ yìí náà sáni, so tó bá jẹ́ wípé ẹ má gbé kámẹ́rà sí wọn, tó bá jẹ́ wípé ìrìn àjò tá à ń rìn yìí, ìrìn àjò tá à ń rìn yìí, tó bá jẹ́ pé báwọn ọ̀gá ṣe máa bá wa sọ̀rọ̀ lókè yẹn, àwa gangan à máa ń ṣe findings fúnra wa ni, kò ní rí báyìí, kò lè rí báyìí rárá. Nígbà tí àwọn kan sọ̀rọ̀ wípé à ẹ̀yìn ìrìn àjò tá à ń rìn o ní 2023 o, báyìí báyìí ni ó ṣe rí o, ṣùgbọ́n wọ́n gẹ́gẹ́ tí wọ́n náà ń follow wọn, ó yẹ kí wọ́n náà lè ṣèwádìí pé ah, ṣé ohun tí wọ́n sọ yẹn sóòótọ́ ni? Ẹ jẹ́ mi ní ó ṣèwádìí tọ̀dọ̀ tèmi. Ṣùgbọ́n tí ẹnìkan bá ti sọ̀rọ̀ fún wa ní ọ̀rọ̀ ìbánisẹ̀ báyìí, ẹni tí ó parọ́ jẹ́ pé kò rí kankan tí ó parọ́ yẹn, òun là máa ń tẹ̀lé jù. Ah, ṣé ohun tó sọ ni kó sá jẹ́ nǹkan tí ń bá ìgbà mu. Ọ̀pọ̀lọpọ̀ wa àìronú wájú wípé lásìkò lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ kí ni yóò máa ṣẹlẹ̀, ṣé kí ni yóò ṣẹlẹ̀ sá tẹ́lẹ̀ kódà kọ́ yẹ pé kò rí nǹkan kan, òun lá tẹ̀lé. Kí ni yẹn jẹ́ problem fún wa? Ìwọ gẹ́gẹ́ ọ̀dá láti jáde fún ara rẹ̀. Mo máa ń sọ fún wa wípé ibi tí ìrìnàjò ìbánisẹ̀ dé dúró, ẹ má jẹ́ agbẹ́mi lẹ́yìn pé coordinator kan, ọ̀gá kan bọ̀ wá fún wa ní update púpọ̀ jù mọ́ wọn ó fún wa o. Ṣùgbọ́n ọ̀gẹ́gẹ́ lọ ṣèwádìí pé ìrìnàjò tá à ń bá lọ yìí o, ibi abáadé yìí, ǹjẹ́ yóò ṣe àbí òní ṣe? Kí ni nǹkan tó tún kí ni kí ni dáwà dúró? Wọ gẹ́gẹ́ ṣèwádìí fún ara rẹ̀ náà, wà á balance. Wọ́n ní kò ní ṣẹlẹ̀ 2023, ǹjẹ́ wọ́n ṣèwádìí fún ara rẹ̀ pé tó ń gbọ́ mo fẹ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ṣe àbí kò ní wáyé? Ìfẹ́ gbọ́ lẹ́nu lẹ́nu èèyàn mọ́ sí wọ́n gẹ́gẹ́ gbọ́ kí ni yọ̀ọ́ dára rẹ̀ sílẹ̀ náà? Ọgbọ́dọ̀ believe nínú ara rẹ̀. Tó bá ti mọ ìyẹn ara rẹ̀, o kò sẹ́wọ̀n lè mọ yẹn yẹn. Mọ lam ya'rifu nasa lam ya'rifu Allaha. Bàbá màmá má bínú, yín máa kọlu yín lẹ́kọ̀ọ́kẹ́ o. Ẹ̀hẹ́n, tí báyìí ti ń sọ ní ẹ máa rí mi he. So wọ́n lẹ́ni tí ó bá mọ yẹn kò lè mọ yẹn Ọlọ́run. Ìwọ gẹ́gẹ́ ò dára ẹ lójú náà. Ọ̀rọ̀ tó bá sọ fún ọ tọ́rọ̀ yàrá padà rí bẹ́ẹ̀ mọ́ yóò affect ẹ. Níbi tí ìrìn àjò wa dé dúró yìí, tó dé dúró, tó dé dúró lónìí lónìí, ẹ má jẹ́ agbẹ́milé bàbá Sunday Igboho sọ̀rọ̀, bàbá jẹ́ Akíntóyè sọ̀rọ̀, ìyàwó Onítìrí sọ̀rọ̀. Díẹ̀ díẹ̀ ní information tá a gbọ́dọ̀ máa gbọ́n sí. Ìwọ gẹ́gẹ́ sẹ́ lọ́ọ́ ṣèwádìí ara rẹ pé ìrìn àjò Yorùbá ṣe táwọn rìn lọ iṣẹ́, kí ni nǹkan ti ń ṣẹlẹ̀? Àwọn èèyàn bẹ tó dán dàn kan mọ́, ẹ gbàgbé ayọ̀lẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ wá ya ọ̀lẹ, aya ọ̀lẹ, aya ọ̀lẹ láti ìrìn àjò gbèsè ayé ara ká tó gbèsè ayé bá fẹ́ gbà yẹn lẹ̀. Àwọn èèyàn bẹ tó dàn kan mọ́ tí èsì àwọn jẹkújẹ. Kí ni ẹ lọ jẹ́ kọ́rẹ́ wa l'aspect bẹ̀ yẹn? Sẹ́rí aspect bàbá wa Chief Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ ti bú wọn lọ, wọ́n ti bà wọ́n jẹ́ lọ. Ṣùgbọ́n kẹ́tẹ́ mi fẹ́ kọ́ mọ̀ ni pé èmi ò sọ pé bàbá Sunday Igboho pé o. Kódà mi ò sọ pé wọn ò ṣèbàjẹ́, ẹ gbọ́ mi yé, mi ò sọ pé wọ́n pé, mi ò sọ pé wọn ò ṣèbàjẹ́, ṣùgbọ́n Yorùbá ò dáa. Tí èèyàn bá ṣe dáadáa 10, nígbà tí èèyàn bá ṣàbúrò ẹ̀yọ̀ kan báyìí, Yorùbá gbàgbé dáadáa 10, yóò gbàgbé dànùdànù. Ẹ dákun, kọ́ bá jẹ́ pé bàbá Sunday Igboho wọ́n ti á ṣe aburú, èmi ń sọ ni o, èmi ò rí o, mọ̀ káàsì kan wá ṣe aburú kan látìgbà tí Yorùbá ní sẹ́ ti bẹ̀rẹ̀ yìí, ìjà àrí dáadáa kan tẹ́ pẹ́tọ̀ ìjáde wọn yìí o, ǹjẹ́ kó ṣàǹfààní kankan fún wa? Tí ó bá ṣe àǹfààní kankan fún wa ní direct, ó ṣe indirect, àwa lè máa mọ̀. Àwọn tí wọ́n bá ń dá oko, tí wọ́n bá jẹ́ àgbẹ̀, àwọn ni wọ́n mọ̀ wípé ìrìn àjò bàbá wa Sunday Igboho ó ṣe gudugudu méje yà mẹ́fà nínú ìgbésí ayé àwọn. Tí olóko ọba rí oko dákìkì, oko ọba da, àwa tá a wà nílé kò sóhun tá a jẹ. Ọkẹ́ wa àbí ọkẹ́ wa? Sọ́kẹ́ wa àbí ọkẹ́ wa? Àwọn Fúlàní, ẹ wo ọdún bíi 5 sẹ́yìn, ṣé Fúlàní lè ba nǹkan èèyàn jẹ́ lóko tí ẹ bá ṣe àwọn kọ̀ọ̀kẹ́ tó bá lákìkanjú táwọn tó wọ́n ya ẹ̀hẹ̀nẹ̀ nínú wa, kí a sì gbé ìgbésẹ̀ ká sì jẹ lọ sórí bẹ́ẹ̀? Ìbẹ̀rù tó wà lára Fúlàní lónìí tó wà ń bẹ̀ bí ọdún 5 sẹ́yìn. Nígbà tí bàbá Sunday Igboho wá jáde, ara àǹfààní kódà bàbá sẹ́mi mọ́, ara àǹfààní kan nínú kódà ìwọ̀n táwa gé ọmọ nínú òfin sẹ́ Ọlọ́run pé ká mọ̀ lásìkò yìí. Ìbẹ̀rù tí máa ń bẹ lára wa tẹ́lẹ̀ pé ha, àwọn ọlọ́pàá òmùmí wọ́n ṣe kíní gẹ̀ ọjọ́ káwá gan mọ̀ yìí pé kódà aráàlú gẹ̀ tó ní kọ́ ó ní kí wọ́n ti ń pè ju ọlọ́pàá lọ, ju ọlọ́pàá lọ lópin ìgbà tó ọba tíyàn ọba ṣe ihun tí ọ̀tà kò fi. Ṣùgbọ́n gbogbo nǹkan tí Ọlọ́run lo bàbá yìí sábàbí fún ààrẹ tirẹ̀ mọ́ báyìí o, látara wípé Yorùbá ní tí ò tí ì ṣe. Ibi mo wá fẹ́ lọ ni wípé tí mo ti kọ́kọ́ lọ wípé ọ̀pọ̀lọpọ̀ wa, àwa náà ni àkọ́kọ́ ní problem láàrin ara wa. Ìrìn àjò Yorùbá, ihun tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni Yorùbá fẹ́, ohun tá a máa jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni Yorùbá fẹ́. Ihun tá a jẹ lọ́jọ́ iwájú, Yorùbá ìrònú rẹ o, òun ló bí rẹ̀ tọ́rẹ̀ wa.
Tó bá jẹ́ pé ehun tí Yíbò ń jẹ lọ́wọ́lọ́wọ́ ni, wọ́n ti fi Biafra nation lẹ̀ kí wọ́n tó bí irú wa yìí. Ṣùgbọ́n wọ́n ṣe lọ́dún kan, kò mú, wọ́n tún kọ́ sí lọ́dún kejì, wọ́n ṣe lọ́dún kejì, kò mú, wọ́n tún kọ́ sí lọ́dún kẹta, wọ́n sì wà ń bẹ́ẹ̀ sí, wọ́n ti sún etí bèbè. Ẹ gbàgbé Yorùbá lẹ́yìn ògbìn Ọlọ́run wà. Nígbà tí Yíbò bẹ́ẹ̀ láti iye ọdún yìí, wọn ò sì rí ìgbà, wọn ò sì yẹ ìpẹ́, àwọn ò sì sẹ́mu, àwọn sì máa ṣe táwọn òfin ìgbà náà ni. Kí wàá làwọn Yorùbá ta bẹ̀ láàrin ọdún 2 tààrí ìgbà tọ́rẹ̀ wá. Ibi tí mo lọ gẹ́gẹ́ ni, ibi tí mo lọ gẹ́gẹ́ nìyẹn o. Yíbò ti bẹ̀rẹ̀, ẹjẹ́ Àbù kéré, mo fẹ́ bù kéré ni o, ẹjẹ́ Àbù ọdún 10 ké bù kéré. Àní mo fẹ́ bù kéré, ẹjẹ́ Àbù kéré pápátá sẹ́. Kápẹ́ Yíbò ti bẹ̀rẹ̀ láàrin ọdún 10 ń sìn, ọdún 10 wọn ò rí gbà, ọdún 9 wọn ò rí gbà, 8 wọn ò rí gbà, tó fi di òní yìí wọn ò tí ì rí gbà. Ṣé Yíbò kò ń bẹ?
Yakubu Gowon náà wà lórí rẹ̀ tí wọ́n fi ń wá o.
Yorùbá wá bẹ̀rẹ̀ láàrin bí ọdún 2 nísìn, ọdún 2 yẹn àrígbà aló ti sú wa. Ṣé àárí Yorùbá ní sẹ̀gbà báyẹn sáà débi tá ń lọ?
No.
Àlè tá a bá yẹ̀yìn àlè tètè débi tá ń lọ. A mọ̀ yí pé ìlérí Ọlọ́run ni pé Yorùbá ní sè ó dùn, ìlérí Ọlọ́run nìyẹn. Ǹjẹ́ àwa ní òní nígbẹ̀lú kẹta ṣe lórí rẹ̀? Mo wá fẹ́ fi ọ̀rọ̀ ẹnìkan ṣàkàwé fún wa. Sinepela ọmọ sẹ́yìn ní sá, àyè bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Kẹ́ má ti lọ jìnnàjìnnà, ẹni tó súnmọ́ wa nìyẹn. Sinepela, báwo ló ṣèlú ṣe máa ń ṣe nìyẹn? Ẹlẹ́ẹ̀kejì, ẹni ọba ńlá kékeré tó bá ní ambition pé ibi mo fẹ́ dé, mo fẹ́ débẹ̀, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Nígbà tí Sinepela tí ó bẹ̀rẹ̀ ìgbésí ayé òṣèlú, pátì wo ló ti bẹ̀rẹ̀?
APC.
APC, very good. Ó sì dìbò ń bẹ, ó wọlé ṣé rep kọ́ ni? Ó wọlé rep. Nígbà tí ó parí rep ní ọdún yìí, ó lóun fẹ́ gbégbá senator, òun fẹ́ upgrade, ó fẹ́ kó ní rep sí senator, ṣe pé kò yẹn jura wọn lọ. Ok, ó wá request fún senator nínú APC, wọ́n ní òsì ààyè. Nígbà tí wọ́n ní òsì ààyè yẹn, sẹ́mọ̀ wípé tó bá jẹ́ pé ó fẹ́ hùwà ìwọ ọmọ Yorùbá ní kí ló yẹ kó ṣe? Ó yẹ kó rẹ̀. Ó wá ní kò sí ohun tọ́jọ́. Níbo lọ́bọ́ sí?
Accord.
Ọ bọ́ sí Accord àwọn alátàpàkò. Accord àfẹ́ gbẹ ẹsẹ̀ tàfẹ́ gbẹ lọ́jọ́. Ọ bọ́ sí orí ìrìn àjò Accord. Wọ́n fún ticket ńbẹ àbí wọ́n fún? Ó sì gbégbá bo senator. Nígbà tí wọ́n dìbò, ìbò yóò fẹ́fọ̀ rẹ̀, wọ́n kéde bàtà Buhari kóhun lọ wọlé. Kí ló yẹ kó ṣe?
Ẹ̀kọ́ sọ.
Ó yẹ kó rest pé owó tóun náà yìí tó, wàhálà tóun ṣe yìí tó láti APC wò fóun, wọ́n bá sí Accord wò fóun. Kí ló tún ṣe?
PDP.
Ó converge sí PDP lẹ́sẹ̀kẹsẹ̀ wípé tó bá iṣẹ́ fún Ṣèyí Mákindé, òun àgbà bí mínísítà ni ó fóun ni, bí ẹ̀yìn bí kọmíṣánná kan ni ó fóun ni, òun ọ̀sàgbà kínní kan. Ó wá tẹ̀lé PDP yìí sí, ó wá tà wá ṣiṣẹ́ fún PDP ní Òkè Ògùn bí Ọlọ́run sì gba àbọ̀ yẹn náà, wọ́n sì kéde pé PDP náà lọ wọlé.
Confirm.
Tó bá jẹ́ pé bóun ṣe bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ yẹn ó su, nígbà wọ́n jà pẹ̀lú àkọ́kọ́, wọ́n jà pẹ̀lú ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta yìí sí ó mu. Àwa rí challenge sí ẹ̀yìn election lásán nínú Yorùbá Nation, ó sì rẹ̀ wá. Ẹ dákun, tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn kò make sense, ẹ máa sinmi yé o. Sínẹ̀sẹ̀ ó ṣe kí ó ní kíní ìṣe àní pé wọ́n wá ní post kan sẹ́ pé tọ̀ wọ́n tún máa tẹ̀lé òun yẹn. Ó sá gbìyànjú títí títí tó tún fi bọ́ sí. Àníyàn rẹ̀ eléhùn kùsùn òun àtọ́lọ́hún, bóyá níyàn yóò fi ṣèlú ni, bóyá níyàn pé tọ̀ ìfẹ́ kò níbi mọ́ wáyé ni, òun àtọ́lọ́hún ló lélẹ̀ ni, ṣùgbọ́n tó sáṣẹ̀ gbìyànjú sá bó ti yẹ káwa tá à ń ṣe Yorùbá Nation ní orí nìyẹn. Wọ́n ní òní sí election 2023, election wáyé sáwá kú ni. Àwọn ẹ̀sìn àti bàbá àmọ́ àbá àjẹun mọ́, bàbá àmọ́ àbá àjẹun mọ́, ẹni tí ń gungun kò sí pé kíní kankan pé kíní kankan mọ́, ìhun tí yẹn sínú ayé náà là ń ṣe. Ẹ so fún di eléyìí, ìrìn àjò wa níbi tá a bá dé àsìkò yìí ló yẹ kó le jù. Nígbà táwọn pariwo nísìnyí pé bàbá Sunday Igboho ni o, bàbá Ajá Akíntóyè ni o, ìyá Onítìrí ni o, ṣe rí problem ṣe láàrin gbogbo wa náà láti mọ̀. A sì mọ̀ yí pé àìsèpọ̀ wọn ó ń dá problem lẹ̀. Mo ti sọ náà wípé tí gbogbo wọn bá wà lájẹ́ pé kí gbogbo wọn papọ̀, tí ikọ̀ ìkànnì wọn bá ń gbìyànjú tó bá ń ṣe yọ́ máa jánẹ̀. Kìí ṣe pé àti Onítìrí ni o, àti Igboho ni, àti bàbá Akíntóyè ni o, táwọn àwa tá à ń tẹ̀lé wọn sẹ́, tá àbá táwọn náà àbá kúrò ní ọ̀ndà pé à ń ṣe pàtì lọ́yìn nìkan, káwọ́ pé tọ̀ gbogbo yín bá ta àwùlẹ̀ tẹ̀lé yín mọ́, ẹjẹ ẹwọ́n ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀ sopọ̀, ta ni ta lọ́la ta ni akúdìdí etí tí ọ̀fẹ́ gbọ́ tí ọ̀fẹ́ gbà, ẹ sọ papọ̀ lágídí kẹwàá òbọ̀ yà rọ̀ làbà nírọ̀nẹ̀ lọ. Ó dá mi lójú kìí ṣe pé ohun tó yẹ kó máa sọ fún yẹn. Tí yóò Onítìrí bá jáde lónìí, bàbá jẹ́ Akíntóyè jáde lónìí, tí Sunday Igboho jáde lónìí, tí wọ́n jọ ṣe fídíò pẹ̀tọ̀, kò sí ẹ̀ka láàrin wa mọ́ o, ìyá Yorùbá ní ẹjẹ́ abẹ̀rẹ̀ padà o, sí yóò di àbí òní dìde mo bí lọ́wọ́ wa ni kí láwọn bá ká àwa là ń da kí ni èrò fúnra wa náà. Sápẹ́ Ìgbòho lálágídí, ẹjẹ́ sọ wípé tọ̀ àṣẹ tiẹ̀ mọ̀ ọ̀sìn tó bá tó bá lágbájá ṣe. Sápẹ́ èyí oníṣẹ̀lẹ̀ alágídí, ẹjẹ́ sọ pé àṣẹ tiyín mọ̀ àti tó bá tó bá lágbájá ṣe. Àwa gẹ́gẹ́ là ń fọwọ́ ara wa sẹ́yìn kèsẹ̀ nìkan kọ́dà kan sọ pé wọ́n ń sàṣìwà sàṣìkọ́ lọ́dọ̀ tèmi. Tọ́ ẹ pàṣà sí ni ẹjẹ́ àpapọ̀. Àwọn alábáwá máa sọ pé àjàmátù rahma wà fúríkọ̀tù àdáàb.
Tí yẹn bá papọ̀, Ọlọ́run máa ń sọ nǹkan kalẹ̀ sí yẹn. Tí yẹn bá ti fọ́ká, èèyàn máa jìyà lẹ́ẹ̀kọ̀kan. Ibi tí problem ti wá nìyẹn. Ok, ó ti wá rí bẹ́ẹ̀ sí. Mo fẹ́ sọ nǹkan fún wa. Gbogbo wa sọ wípé ẹ Sunday Igboho ti dalẹ̀ ní ó ṣe kíríkà. Àwọn kan sọ wípé tọ̀, ṣé award lọ́yẹ kó máa gbà lásìkò yìí? Ẹ dákun, ṣé kó kú lọ́kàn lásìkò yìí?
Kò yé mi.
Ṣé kí Igboho kú lọ́kàn lásìkò yìí? Tí Igboho bá lóun ò ṣe Yorùbá Nation mọ́ lẹ́nì, nínú ẹni tí ó kì káàbọ̀ lèmi wá, nítorí pé ó ti lọ́ igi, àwọn alókùn ká máa bomi sí, àwọn atẹ́ká bomi sí náà là ń dáná sí nídìí. Ó ti try. Mo fẹ́ sọ kíníkẹ́ fún wa lẹ́nì. Tó bá yẹ pé Ìgbòho lóun ò ṣe Yorùbá Nation mọ́ lẹ́nì yìí o, gbogbo àwọn gọ́fìnà ilẹ̀ Yorùbá tìlù tìfọ́n wọn lọ fi gbé wá láti bẹ̀ wọn. Ìṣe Yorùbá Nation ló tó fi dúró síbi tó wà yẹn. Ó sì ẹ̀sìn pé òun ṣe Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ báyìí ló jẹ́ kó tún máa dúró níbi tó dúró sí yẹn. Tó bá lóun ò ṣe mọ́ lónìí, ah, gbogbo àwọn sọ̀rọ̀ pàpàtà wọn ó pín ìlú, wọn lọ fi sí ọ̀fẹ́ wá láti bẹ̀rẹ̀ sí Nàìjíríà ni. Bàbá bá jẹ́ Akíntóyè, wọ́n dúró lórí báwọn Yorùbá Nation ni o. Tó bá láwọn ò ṣe mọ́, wọ́n dé Nàìjíríà padà lónìí. Ṣé ni bàbá wọn wà ní? Ṣé ẹbí wọn ọ̀rọ̀ láti rí wọn tó bá fẹ́ rí wọn ni? Àwa ní sìn káàsùn pẹ̀tọ̀ àìjẹ́ bá ẹni iṣẹ́ bá gbé lọ mọ wà nílùú ẹbí mi sìn, kódà kọjá pé ọ̀kadà wà sóní ogun kò rọrùn fún náà. Tọ́wọ́ torí 60 million ọmọ Yorùbá, wọ́n sì àbádọ́ ara wọn síbẹ̀ yẹn. Ẹ dákun, ṣé wọ́n máa fi ìbọn bá yẹn ṣeré ìbọn?
Kò yé mi.
Tó fi wá kó bọ̀ bá yẹn tẹ́ni ẹ̀ tó ẹ̀ sì sì wípé òun wọ́n tún wọ́n sọ́mù tuntun sọ o. Tí kò bá lóun ṣe Yorùbá Nation mọ́ lẹ́nì, yóò dé Nàìjíríà o. Tí bàbá jẹ́ kí bá lóun ṣe Nàìjíríà mọ́ lẹ́nì, tùlù tìfọ́n làwọn olóṣèlú lọ́lọ́ gbé wá sí Nàìjíríà o, tí wọ́n máa dùn gan. Wọ́n sì dúró lórí ọwọ́ wọn, lórí ẹsẹ̀ wọn pé àwọn dúró tán ló jẹ́ wọ́n wà mí wọ́n wà yẹn o. Àṣírí ọ̀rọ̀ kẹlẹ̀ mi ń gé fún wa yìí o, torí èmi àti wọ́n sì fi dúró ń bẹ́. Tọ́ba láwọn òṣèlú àdìsẹ̀ mọ́ lẹ́ni, àlè pa wọn. Kódà owó wọn tún lékún owó tí wọ́n ní tẹ́lẹ̀ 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 yà ni. Ṣùgbọ́n àwọn nígbà tó wá tó àwọn kọ́ńtínú láti máa ṣèfaradà yẹn, kí wàá ní tiwa táwa ń tẹ̀lé wọn. Ok, wọ́n ti wá dìbò ń sìn, wọ́n ti wọlé. Ǹjẹ́ ìrìn àjò ìbánisẹ̀ táwọn bá bọ̀ tẹ́lẹ̀ só ti kú ni àbọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Àsìkò tí ìrìn àjò ìbánisẹ̀ wá ṣẹ̀ lé ládé yìí, wọ́n lè má mọ̀ o. Àsìkò tí ìrìn àjò ìbánisẹ̀ wá ṣẹ̀ lé tẹ́lẹ̀ lọ́hùn ládé yìí, torí a ní ìrìn àjò méjì àmẹ́ta kan láti rìn. Ìrìn àjò ẹ̀mí ni mò ń sọ o. Ìrìn àjò ẹ̀mí aláti rìn. Ìrìn àjò àkọ́kọ́ ni wípé sẹ́ẹ̀rì pa àwọn tí wọ́n jẹ́ àwọn celebrity, àwọn bí àwọn àfáàní, àwọn pásítọ̀ ni wọ́n ń sọ wípé àwọn kan ní kò ní ṣẹlẹ̀ sàn nínú wọn, àwọn kan ní wípé wọn ò ní péjọba fún Tinubu, wọn ò ní ṣe kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wọ́n against wọn. So a lè no ẹ̀ fún wọn lẹ̀. So a lè sọ wípé ìrìn àjò tí wọ́n sọ yẹn bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ kọ́ lórí. Ṣùgbọ́n ibi tí problem ti wáyé lè fẹ́ sọ fún wa yìí. Ayé Al-Qur'an ni alimul ghaibi wa shahada. Ara tí problem kọ́kọ́ ti ṣẹlẹ̀ nìyẹn fáwọn àríran. Ọlọ́run ní òun lòun ní ìmọ̀ kọ̀kọ̀ àti ìmọ̀ tó pamọ́ àti tó wà ní gbangba, òun lòun ní. Wa ma utitum minal ilmi illa qalila. Gbogbo ọ̀tá bá lọ orí ní àbò onímọ̀ kẹ́ tó bá lágbára, Ọlọ́run ní díẹ̀ báyìí la fún ọ nínú mọ̀ àwọ̀ Ọlọ́run. Fún di eléyìí, èèyàn tó bẹ̀ kọ́ máa proud yìí pé ẹ̀hún tẹ̀mí rí confirm ni. No, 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 no. Tó bá rí nǹkan gẹ, ọ padà sàbí tiẹ̀ tọ́dọ̀ Ọlọ́run ni pé bọ́lọ́run bá fẹ́. Ẹ ṣeun bàbá, bọ́lọ́run bá fẹ́. Àwọn arí rẹ̀ ara mi tọ́lọ̀ kọ́kọ́ ti fìyà jẹ́ everybody wọn nìyẹn. Wáyé tó sì máa sọ pé wọ́n ṣe kíní kan, Ọlọ́run á downgrade everybody. Ṣùgbọ́n o, ìrìn àjò ẹ̀mí tí mo láàjọ rìn òun ni wípé a ti bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation, ó ti pẹ́. Ibi tá a dé dúró yìí sí, a ti fẹ́ bẹ̀rẹ̀ another journey. Ìrìn àjò tá a níbọ̀ atẹ́lẹ̀ ìjà tó ní sí, a ti fẹ́ sinmi lé lórí. A sì nídìí pé bá a ṣe ń rìn nínú ìrìn àjò Yorùbá Nation, a gbọ́dọ̀ máa rìn nínú ìrìn àjò Nàìjíríà náà, a gbọ́dọ̀ máa rìn nínú ìrìn àjò òṣèlú Nàìjíríà. Ẹ má sì mí gbọ́ o. Ibi tí mo lọ ni wípé wọ́n fẹ́ ṣèwádìí sí ìrìn àjò Yorùbá Nation sí, níbo ló dé dúró. Ọgbọ́dọ̀ ṣèwádìí wípé ibo ìrìn àjò Yorùbá Nation dé dúró. Ọgbọ́dọ̀ ṣèwádìí pé ibo ìrìn àjò Nàìjíríà ń lọ. All balance, all balance. Ìdí ni wípé ọ̀rọ̀ tí mo sọ ní màá sọ láàrin àfa àwa ìṣèlú jókòó yìí, wọ́n lè máa jẹ́rìí sí, kì í sọ̀rọ̀ ọdún yìí. Mo ní tọ́wá jẹ́ wípé àwọn tí wọ́n ń pè àwọn rìnà, wọ́n rìnà ni. Ìrìn àjò Yorùbá Nation wípé yóò come to stay, yóò dúró. Tá a bá ní ká fojú wò láwọn tí Ọlọ́run kẹ́ dáadáa nípa pé wọ́n wà nulẹ̀, ká máa retí Yorùbá Nation láàrin 25 sí 27. Ṣe mọ̀ bẹ́ẹ̀? No, 2025, 2027. Ṣe mọ̀ sọ̀rọ̀ yẹn rí sá? Àfa àwọn ẹ̀dì ṣe mọ̀ sọ́jà rí sa ìsọlá bẹ́ẹ̀ rí, kì í sọdún ìfà mo sọ́dọ̀ àfa àwọn ẹ̀dì. But ẹni tí ó parọ́ fún ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń retí lójú sọ wípé ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ayọ̀lẹ̀, a lè ṣèwádìí ayọ̀lẹ̀. Ohun tẹ́nìkan fẹ́ gbọ́ tó fẹ́ sọ làwọn fẹ́ gbọ́.
Aya ọ̀lẹ ọjọ́ ká weak tí wọ́n gẹ́gẹ́ bá ní confidence lára pé tọ́ kí ni ibi tí ń lọ ní ibi tí ń lọ ní ibi tí ń lọ ní, ó ní confidence pé ẹ má gbàgbé jáde àwọn àtàwọn ibi tá ń lọ. Ṣùgbọ́n kò sí tọ́lọ́run ò lè ṣe o. Ṣùgbọ́n nígbà yẹn Ọlọ́run ní àlèmọ̀dábírù lòun, àbí ẹ̀kọ́ ni bàbá ìmáàmù, Ọlọ́run máa ń change ọ̀rọ̀ bá ṣe wù ú, òun máa ń change ọ̀rọ̀ bá ṣe wù ú. Ṣùgbọ́n ní abẹ́ pé àwọn èèyàn Ọlọ́run kí àwọn èèyàn á máa retí Yorùbá Nation bẹ́ẹ̀ 2025 627, ṣùgbọ́n tó bá wọ́n lọ́wọ́ lè má tó bẹ́ẹ̀. Àárín kan bẹ ní ọdún tó lọ, bóyá bí kí n sọ yí pé inú oṣù kẹsàn-án sóṣù kẹwàá, àárín kan bẹ tó jẹ́ pé tọ́lọ̀ bá ní ká tí àwọn aṣẹ̀kẹ́ àgbà Yorùbá Nation nígbà ní àfa tí ni àwọn bá sì wádìí náà kí sọ́ta lè máa gbé jáde síta ni. Ṣùgbọ́n gbàtà táwa gbìyànjú tí wọ́n bí báyìí, àwọn tí wà lókè tí wọ́n fẹ́ gbọ́ ẹlòmíì mẹ́tẹ́ pé yọ bá yín sọ̀rọ̀ báyìí, ó yẹ kẹfà balẹ̀ kẹ gbọ́rọ̀ rẹ̀ ẹgbẹ́ kí lè rí ìjẹ́ sí ti ń gun masínì tí ò ní rú káàkiri tí ẹ dáadáa ní wọ́n bá sọ̀rọ̀ kí ni ọmọ ń dà wá láàmú. Tó yẹ pé àárín àwọn gbèsè kẹmẹta ká àbá rí gbé kì í sàwọn nìkan la fẹ́ gbà, àwọn yẹn pọ̀ lókè. Àwọn àsìkò kọ̀ọ̀kan kí ni yóò máa wá tọ́lọ̀ bá ní ká máa rí ọyìn opportunity láti grab ẹ̀, ó lè ṣe. Ṣùgbọ́n tá a bá rí kíní yẹn tí ọba sẹ́ẹ̀tì, a bá rí sẹ́ẹ̀tì láti ká mọ́ àárín tọ́lọ̀ bá mú wá ní ẹyẹyọ yẹn, a máa retí ẹ̀ lásìkò nìyà ni. Kódà ọgbẹ́ wọn dìbò wọ́n ṣe kíní kan, èmi ọ̀fọ́. Kódà mo fẹ́ sọ fún yín pé ọ̀rọ̀ pọ́blẹ́mù olówó tó dé yìí, àwọn èèyàn máa jẹ́ ìṣe láàrin wàláhì fọ́ mo fọ́ lọ́gbùra. Kódà wàláhì mi nínú pé èèyàn ń gbádùn láyé láàrin pé àsìkò wọn ìwàláhì mo gbádùn, because ẹ̀yin ọgbọ́dọ̀ wádìí ìrìn àjò wájú sí sásìkò tó wà, ó ti múra lẹ̀ dé. Ah, èmi gẹ́gẹ́ lábẹ́lẹ́ èèyàn gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ kíní àwọn kẹ́mẹ́lá àti mo sọ wípé lágbájá títí àsìkò báyìí ra jẹ́lẹ̀ o, èmi ọmọ tó lè ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ó súnmọ́ kágbá kò tó fò wàláhì mi mọ̀ tí mo sọ fún dáadáa ẹni ọgbọ́n gbà yẹn ó dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́hùn. Èmi gẹ́gẹ́ kótó di pé crisis olówó yìí dé, rice bag mo ti rà sílẹ̀, àwọn àbáyọ máa jẹ́rìí tẹ́yìn ẹ gbọ́dọ̀ ẹ̀ṣẹ́ nìkan kan ṣẹlẹ̀ rárá. Bó ṣe yẹ kódà mo fọ lọ́n búra, rice tààtúrà nígbà yẹn, tààtúrà sí nígbà yẹn bí mo ṣe bá yẹn sọ̀rọ̀ ìhun tó kùn ó kùn kò tó kùn gbẹ̀gbẹ̀ mọ́, wàláhì sọ̀rọ̀ àtúnjẹ́ láti kò yìí. Bọ̀ tí nígbà tẹ́ pé wọn kálukú ní òun lè ṣèwádìí ara rẹ̀, ibi tí a ti ní problem nìyẹn. Ẹnìkan ní kọ́ńtẹ́tọ̀ bọ̀lẹ̀ tí ń rí owó tuntun náà nígbà tó tuntun dé, owó tuntun àwa ní àwọn ọlọ́kẹ́ǹsẹ̀ náà ni. Ẹ arẹ́gbẹ́ má dá wa lálẹ́ o. So ìrìn àjò wa níbi tó dé dúró kìí ṣe pé ká sinmi kọ́, àṣẹ ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ ni. Ẹ jẹ́ káwa ní ọ̀ balance, ẹ má jà arètí information lẹ́nu yẹn mọ́. Ẹni tí bá rìnrìn àjò Yorùbá Nation lójú tí ó rìn spiritually kò lè balance o, yóò máa ní heart attack, ìfúnpá yóò máa ga sáà. Nígbà wàá sọ pé kíní kan ṣẹlẹ̀, wọ́n ti wá ní pé kò lè ṣẹlẹ̀, tó kíní ẹ̀ bá padà ṣẹlẹ̀ mọ́ yọkẹ́ bí tí báyìí yọkẹ́ lójú rẹ̀. So fúdi eléyìí àti wá dé agbọ́nrin wípé wọ́n ti dìbò, wọ́n ti wọlé, wọ́n ti kéde bàbá Tinubu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo á fẹ́ tìrìtì àrùn yẹn díẹ̀ kí n tó gbé microphone kalẹ̀. Ìrìn àjò àtàǹbàbọ̀ tẹ́lẹ̀ níbi tá a dé dúró nísìn ọgbọ́dọ̀ yàtọ̀. Mo sọ lẹ́ẹ̀kan bí mo ti lọ ní pé agbọ́dọ̀ ìrìn àjò ẹ̀mí, mo lá ìrìn àjò ẹ̀mí méjì mẹ́ta kẹ́lẹ́ kan àbí ẹ̀kọ́ ni ìrìn àjò ẹ̀mí tá a rìn yẹn. Àkọ́kọ́ ni wípé ẹjẹ́ á máa fi ẹ̀mí ìrìn àjò Yorùbá Nation àti òtí lọ Nàìjíríà. Àárẹ̀ máa ṣe ara aṣàkẹ́ làwọn ń ṣe, aṣàkẹ́ làwọn ń ṣe. Kódà ẹnìkan sọ, ẹnìkan pè mí rí, ó ní orí fídíò wà kẹ́ bí abí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, ah, ó ní ẹ̀yìn sì tún ṣe Yorùbá Nation sá, ah, ó ní wọ́n máa tó bá bẹ̀rẹ̀ sí ní kó yín báyìí. Wọ́n á ní ó pè mí àrẹ tì mí, wọ́n á ní ẹ má bínú sá, wọ́n kò wá kí ni wọ́n kò wá fún? Wọ́n á farabalẹ̀, ah, ọkọ̀ ti fún, ó pè mí padà. Mo ní ṣé agbébọn síbi tí n tàn ṣe ni àbí kò sínú òfin, àbí torí pé wọ́n ti dìbò sí àgbọ̀dọ̀ sí Yorùbá Nation mọ́, ṣé á torí pójú balẹ̀? Ẹ má bínú sá. Tó ti padà ó lóun ti sọ̀rọ̀ sọ, ó lóun kílẹ̀ bọ̀dẹ̀ má ṣe é sí. Ṣùgbọ́n àǹfààní kan bẹ ta ní tọ́pọ̀lọpọ̀ òní nínú àwọn táwọn ṣe Yorùbá Nation yìí. Àkọ́kọ́ ni wípé Ọlọ́run ò pé kí a Ọlọ́run kọ́kọ́ ti kékeré síra wa láàrin náà, ó ti ìfẹ́ sí wa láàrin nílùú sẹ́yìn bí ọkọ̀ Ọlọ́run pé ká nífẹ̀ẹ́ ara wa. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run pé ká gbà fúnra wa. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run ò sí wa ní illiterate. Ọlọ́run pé ká mọ ohun tá à ń ṣe olóyè ká máa yára kójọ báyìí. Ọ̀dà ṣé kíkọ́jọ tá à ń kóra wa jọ yìí, ṣé Yorùbá Nation nìkan ní kíkọ́jọ yẹn ṣàǹfààní fún ni? Ṣé kò wà ní wá bí tí Fúlàní ọ̀jẹ̀ oko rẹ̀ tọ́lọ́pọ̀ tó náà mú Àti láti yọrí náà. Kódà kó jẹ́ pé aspect ibẹ̀ yẹn òun la fẹ́ fèsì sí i pé tọ̀ aláàfẹ́ kí Fúlàní kan boko wa jẹ́ mọ́, ayé òkè wa káàbọ̀. Kí ló ẹ̀dá kí ló ìrìnàjò tẹ́ ẹ ká rìn pọ̀ tó wà lábẹ́ Yorùbá Nation, ìrìnàjò tá a rìn lábẹ́ Yorùbá Nation sẹ́ ọ̀pọ̀. Kí ló Yorùbá Nation nìkan, àwọn kíni kan bẹ tó yẹ pé tá a bá rí ọwọ́ yẹn gé, Yorùbá Nation gé ò ní bọ́ sí.
Ìrẹ́jọ òsì ní kúrò.
Ìrìnàjò òsì ní kúrò. Ìrìnàjò tá a wá ń rìn, ihun tí wọ́n bá mọ̀ wọ́n ò fi dá sí, ihun tẹ́mi bá mọ̀ èmi ní ò fi dá sí, bá ṣe lè tẹ́ lọ nìyẹn o. Bàbá kí Sunday Igboho, ihun tọ́mọ̀ ló lè dá sí ni o. Ìyẹn onítìrí, ihun táwọn náà mọ̀ ni wọ́n fi dá sí ni o. Bàbá Akíntóyè, ihun tọ́mọ̀ ni wọ́n fi dá sí ni o. Gbogbo àwọn kọ́nẹ́tọ̀, ihun tọ́mọ̀ ni wọ́n fi dá sí ni o. Ọwọ́ á kùn sí lórí àníyàn kálukú. Àníyàn kémi ò tún sí ni àbáníyàn kémi ọba jẹ́. Dandan kọ́ ni ká kàwé ká tó sí Yorùbá Nation. Kọ́lá dandan kọ́ ni ká kàwé, nígbà dandan kọ́ ni ká kàwé ká tó sórí inú ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni kúkúrú tí ń pẹ́ ní gíga rẹ̀ ń sẹ́nà. So fún di eléyìí, ìrìn àjò mi tí wọ́n wá la fẹ́ rìn nínú àjò Yorùbá Nation yìí pé ètò ń lọ o, kò dúró o, níwọ̀n bá wọn tí èmi fojú rí wọn ti bá rí ní sọ. So àwọn ètò kẹ́ ń lọ tèmi mọ̀ sí lábẹ́lẹ̀, ṣùgbọ́n kọ́lọ́hún yóò dòdòdó ni ìbẹ́ náà tá a máa bẹ̀ lọ́hùn nìyẹn. Èyí tó bá yẹ ká sọ fúnra wa, tá a bá ti kó lórí mídíà, á sọ láàrin ara wa. Ìjọba yẹ ká sọ, á kíp ẹ̀. Kí ni kan sì ń ṣe wá ọdún ó yẹ ká máa rí update o, káwọ́kẹ́ wọlé máa balẹ̀. Àwọn kẹ́kẹ́ ń bẹ tá a máa ń tẹnẹ́wádìí tí ó sì ká tẹnẹ́wádìí ẹ̀ nínú àjọ Yorùbá Nation sìn. Àwọn kẹ́kẹ́ ń bẹ tá a nídìí táwọn èèyàn ṣàkíyèsí rẹ o. Irú èmi tí ń ṣe mídíà yìí sìn, ó yẹ kí wọ́n bá mi lórí àjọ Yorùbá Nation gbọ́dọ̀ ṣe mídíà mọ́. Gbogbo mídíà pápátá ẹ ká máa lo mídíà ọ̀kẹ́ sọ bẹ́ẹ̀ kó ìkéde kan la fẹ́ máa lò ní o. Ẹ pa gbogbo mídíà ní okùn rẹ. Tó bá fẹ́ sọ̀rọ̀, máa sọ̀rọ̀ pa update Yorùbá Nation, sọ̀rọ̀ pa tàlọ́jà rẹ fúnra rẹ. Nǹkan ló lè ṣe mídíà bọ̀t abẹ́dẹ́ débi tá lọ. So fún di eléyìí, ìrìnàjò mi ta fẹ́ rìn òun ni wípé níbi tá a dé dúró sìn, òun ni wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ara ní ni wá la fi sọ pé a fẹ́ kó Nàìjíríà. Táàrọ̀ bá ní wá ní kò síbi kẹta lọ. Ẹni tí wọ́n sọ pé òun ló ràwọ̀ rẹ̀, ẹni tí wọ́n sọ pé wọ́n ló ràwọ̀ lágbájá, ẹni tí wọ́n sọ pé òun ló ràwọ̀ rẹ̀ ń sìn, ọkọ́lé, ọ̀ralẹ̀, ọ̀rà mọ́tò, ó tún lọ Mẹ́ka, ó tún lẹ́yàwó rẹ̀ àti ìyá rẹ̀ lọ Mẹ́ka. Bàbá àmọ́ nígbà wọn tí ló ràwọ̀ rẹ̀ kò ní bàtà pààrọ̀. Ṣẹ́tọ́ yẹ pé òun ló ràwọ̀ rẹ̀ lóòótọ́ lóòótọ́ ló ràwọ̀ rẹ̀, kò ní kọ́lá, kò ní bínú sí. Tí ó bínú? Kò ní bínú. Kólò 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 bàjẹ́ nígbà tó ti lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí, èmi tí mo ní kẹ̀kẹ́ ìrì lò tó jẹ́ pé ìjọba Nàìjíríà, especially àwọn olórí wàlẹ̀ Yorùbá yìí, ihun tí wọ́n bí wọ́n ṣe ń ṣèjọba, ihun tí wọ́n ń jẹ yẹn wọn ò jọ pọ̀ ju ohun tí wọ́n ń fọ́ pé ohun táwa ń jẹ ló jẹ́ ọ̀pọ̀ tára fi dẹ̀ wá ní àní béèrè fún Yorùbá Nation. Ẹlẹ́ẹ̀kejì, federal level tá à ń pariwo, president, vice, Yorùbá wọ́n bá sọ pé bá dákọ̀ federal level lágbàáyé, federal level, president àti vice náà federal level. Yorùbá ò ní federal level rí o. First ọmọ Yorùbá tí ò ní federal level náà ni Ọ̀ṣínbàjò. So àgbà táwọn bẹ̀ pé èrò tiwa ni wípé kò sí wọn ò ní jẹ́ Yorùbá débẹ̀. Bí Yorùbá débẹ̀ náà, wọn ò ní jẹ́ mi yòókù tí wọ́n fi pa gẹ́gẹ́ bẹ́ẹ̀ táwọn sọ̀bọ̀ látẹ̀yìn. Ok, ìrìn àjò táwa rìn sí kọ̀yẹ́ kọ́rẹ̀ wa aláwa sọ yí pé àwa la gbé bàbá Tinubu gẹ wọlé sẹ́. Tí ní àjò balẹ̀ sọ̀bá jẹ́ lásìkò yìí, Tinubu ò lè escape ẹ̀, wọn ò lè rí primary election ẹ̀túnú. Plan ti wà ńlẹ̀. Kódà wọ́n tí ọba tún yẹ tún lọ wádìí rẹ̀ lọ́wọ́ lọ́bọ̀ sí báyìí sọ̀rọ̀ yìí, plan wà ní Aso Rock sẹ́. Wọ́n ní hidden agenda tó lágbára tó láti má gbé ìjọba yẹn kalẹ̀ fún Yorùbá. Ok, bàbá Tinubu ti wá wọlé tó jẹ́ ọmọ Yorùbá pọ́nbélé àbí? Ìjẹ́ bí wọ́n ṣe wọlé yẹn, ẹ̀ ṣé ambition wọn ni wípé wọ́n lọ sin ẹ̀yìn Nàìjíríà, àbí wọ́n lọ sin ọmọ Yorùbá, àbí wọ́n lọ sin ara wọn, àbí wọ́n lọ sin ìjọba Fúlàní? Àwa Yorùbá Nation, ibi tá a ti ní ìrìnàjò láti rìn nìyẹn o. Ìrìn àjò ẹ̀mí tí wọ́n sọ pé á rìn, á máa rìnrìn àjò mi látàsìkò yìí títí tó fi di inú oṣù kẹfà ni. Mi ò pa ẹ àtẹ̀kọ́ Nàìjíríà, àwọn olórí wa ń sìn, ó sì ní pòsẹ̀ tí wọ́n wá torí ìrìn àjò Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti sọpá àtìpẹ̀lẹ̀ ló ti wọ́ wá. Ó yẹ ká ní number 1 nínú ìrìn àjò Yorùbá Nation, ó yẹ ká ní number 2, ó yẹ ká ní number 3. Nígbà tí bàbá Sunday Igboho tí wọ́n wà níbi tí wọ́n kọ́kọ́ wà yẹn, ṣebí wọ́n sì wà ń bẹ̀ yẹn tán, àwọn táyọ̀ kọ́ ẹ̀kọ́ jẹ́ number 2 tí wọ́n máa pàṣẹ lọ, wọ́n ń jà sọ lórí ni. Ẹgbẹ́ mi ta jí ní problem nìyẹn náà. Ẹnì kẹ́kẹ́ wò sẹ́wà ìjọba kẹ́kẹ́ wò sẹ́wà là ń ṣera wa, wọ́n ń jà sọ Yorùbá, à ń jà sọ lórí. Èmi ni kíníkan, èmi ni commander, èmi ni kíníkan, arábìtà jí ní problem nìyẹn. Ó sì yẹ ká padà lẹ́yìn bàbá Sunday Igboho, ó yẹ ká tún ní olórí mi tí wọ́n tún yẹn ìpè tọ̀ tẹ́mi bá táìmù tẹ́mi bá rẹ̀ tì máa pàṣẹ lọ, ẹni tí wọ́n máa pàṣẹ ni. Tẹ́mi bá sílẹ̀, ẹni tí wọ́n máa pàṣẹ ni. Ẹ̀yẹ wo àwọn ọmọ Ìgbò mọ́ iṣẹ́ ńlá tiẹ̀, ọlọ́mọdé irú ọ̀sìn kan ṣẹlẹ̀ sí wa o. Wọ́n pa ẹni tó jẹ́ commander wọn báyìí láàárọ̀, wọ́n sì yẹn ẹlòmíì padà rọ̀ ni. Tí Yorùbá lè dẹ́rù ẹ̀ wò. Mo ti ẹ̀fẹ́ bí wá léèrè, Ọlọ́run ní já ti rí báyìí o. Kí ẹ̀yin coordinator tí bá a sọ̀rọ̀ yìí o, kó wá di pé ó lulẹ̀ o.
Ọlọ́run ní jẹ́, ọ̀gá.
Ọlọ́run ò ní jẹ́. Ẹ dákun, àwa yòókù, ṣé ààyè lòmíì ni àbátúká ẹ̀gbọ́n kan ọ̀rọ̀ àwọn Yorùbá, ara problem tí Yorùbá kọ́kọ́ ní nìyẹn. Ah, ìwọ nìkan náà mo bí sórí olórí, sórí bí wọ́n ṣe ṣe, sórí bí wọ́n ṣe ṣe, àkàwé tá a máa wí nìyẹn. Ẹgbẹ́ kí ni àràǹjì orílẹ̀-èdè Yorùbá. Ẹ má bínú o, ó yẹ kí n yín àwọn ọ̀rẹ́ dáadáa ni o. Mo sì ó kún bí i 5 minutes tí màá lò pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run. Ok, mo wá sọ wípé a fẹ́ rìnrìn àjò ẹ̀mí látàsìkò yìí sí àsìkò sí inú oṣù kẹfà, ṣàgbé on the 29 ló yẹ kó búra bàbá Tinubu. Ok, tó bá tí wá tá a bá rìnrìn àjò àsìkò yìí sí, tó bá jẹ́ wípé ambition ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ni wípé wọ́n ó búra fún bàbá Tinubu, ambition àwọn kan ní wípé wọ́n ń tẹ́ra wọn ò ní búra fún bàbá yìí, wọ́n fẹ́ kí òbó débẹ̀. Ẹ̀yìn àtìyàn àtọ̀ àwọn ìjọjọ gbẹnu òkè náà ni àwa sì gbọ́dọ̀ máa follow, a gbọ́dọ̀ máa follow. Mo fẹ́ sọ fún wa pé ìrìn àjò Yorùbá Nation ó nípa ní òṣèlú tí wọ́n ṣe lọ yìí o. Ọ̀rọ̀ owó kọ́ ni ó jẹ́ káwọn èèyàn jáde dìbò. Ẹni bá tó bá lóye dáadáa, ìrìn àjò Yorùbá Nation ó ṣe nínú ìdìbò tí wọ́n ṣe lọ yìí. Ok, tábà wá ń bá lọ bá a ṣe ń bá lọ yìí, a ní ìrìn àjò ẹ̀mí àti sùúrù láti lò láti àsìkò yìí tó fi di ní oṣù kẹfà. Bóyá tọ́lọ́mọba ni wọ́n búra fún bàbá Tinubu, àwọn ìgbésẹ̀ tá a máa gbé yọmọ yàtọ̀tọ̀ tí tó fi di ní oṣù kẹfà wọn. Tọ́ba ní búra fún láti ọ̀dì 29, á sábọ̀ sínú oṣù kẹfà láti inú oṣù karùn-ún náà ni. Tábà ti wá bọ́ bẹ́ẹ̀ sínú oṣù kẹfà yẹn, tí wọ́n ti wá búra bàbá Tinubu, tí wọ́n fi lè gbé bàbá Tinubu, tó bá yẹ kí wọ́n bá gbé bẹ́ẹ̀ ni mò ń sọ o, èmi ò sọ pé wọ́n gbé bẹ́ẹ̀ o. Tó bá gbé bẹ́ẹ̀, orílẹ̀-èdè Yorùbá, ìgbà yẹn làṣẹ wá ṣẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá Nation pẹrẹu.
Kíákíá.
Ìgbà yẹn làṣẹ wá béèrè ẹ̀tọ́ wa. Àkọ́kọ́ béèrè tá a kọ́ béèrè ni wípé, ìjọba bàbá o, ṣé ìrìn àjò tẹ́ ń rìn o, ṣé ẹ fẹ́ ṣiṣẹ́ ẹ̀yìn Fúlàní lẹ fẹ́ ṣèjọba, ẹ fẹ́ ṣèjọba fún ni àbí ọmọ Yorùbá? Ẹ̀kọ́ béèrè kwẹ́sẹ̀ kan náà wípé nígbà tí Fúlàní wà mẹ́ẹ̀ sí, Fúlàní jámọ̀ wípé ọ̀gá àwọn làwọn ní ààrẹ, wọ́n ṣèṣe sí rẹ̀, wọ́n dẹ̀ treat wa bẹ́ẹ̀. Kódà ọlọ́pàá tó jẹ́ Yorùbá náà treat wa bẹ́ẹ̀ pé tọ̀ yí palẹ̀ wà lórí ipò sóyè báwọn. Àsìkò yẹn láwọn àṣẹ àwa Yorùbá ní Yorùbá ní sọ ṣe béèrè wípé bàbá o, sáwa náà lè claim wípé Yorùbá ló wà lórí ààrẹ àbí Fúlàní ló sì tún wà ń bẹ́ẹ̀? Àsìkò yẹn, ẹ dàpọ̀, ẹ máa tẹ̀lé mi o. Àti olédè Yorùbá, àsìkò yẹn, ìbéèrè táwọn kọ́ béèrè nìyẹn, nítorí wípé ẹ lọ́ọ́ kọ́lẹ̀ ṣẹpẹ́ à ń ṣe rally àṣẹkẹ́, ó ti stop báyìí sí.
Kíákíá.
Èmi sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mi believe ní rally mọ́ọ̀chì mọ́. Ó súnmọ́ káwọn kẹ̀kẹ́ wọn ṣẹlẹ̀ lásìkò gbà yẹn. Báyà tá a bá wá jáde tà ń gbà yẹn pé a repent fún Yorùbá Nation, tí bàbá tí wọ́n bá ní bọ́yá ẹ̀yin ọlọ́pàá ẹ̀yin ìbọn fún ẹ lọ́ọ́ kó wọn, ẹ̀hẹ́n, yóò wá ìjọba gbogbo ayé pé tọ̀, ẹ̀hẹ́n, ìrìn àjò Fúlàní ni bàbá fẹ́ rìn. Ọ̀pọ̀lọpọ̀ ní sọ pé ẹjẹ́ bàbá ó débẹ̀ nẹ́, ẹ̀yin Yorùbá Nation, ẹjẹ́ ó débẹ̀ nẹ́, bá débẹ̀ Yorùbá Nation fún wa. Gbà yẹn láwa sẹ̀ bí lọ́wọ́ pẹ̀ ní ó débẹ̀ Yorùbá Nation fún wa. Torí tó dájú ni wípé tí bàbá Tinubu bá débẹ̀ lóòótọ́, tí ìrìn àjò Yorùbá Nation bá bọ́ sí ní àsìkò tó débẹ̀, tiwa kọ́ lọ́lọ́ ṣe. Torí ó dájú pé tí Tinubu bá débẹ̀ tó fi lè kó mẹ́ta àti Yorùbá Nation gbà, tẹ́lẹ̀ bá débẹ̀ yóò risk tẹ́lẹ̀
Ọ̀yá, ọ̀yá, ọ̀gá.
ó sì lọ yóò risk gan.
Bàbá.
Ok, gbogbo àwọn ẹgbẹ́tọ̀ ẹ Tinubu lọ gbó fún ọ ní àárẹ̀wá, lọ gbó fún ọ bẹ́ẹ̀ nígbà fi flash wọn ni kíkí ní ọ̀sán tẹ̀ lọ́wọ́ báyìí tẹ̀ lọ́wọ́, ìrìnàjò Yorùbá Nation ní ẹni ńlọrin. Gbogbo àwọn tí wọ́n sọ yìí pé ẹjọ́ débẹ̀ náà, kàkà tá a bá ti ní ààrẹ mẹ́tọ́ jẹ́ Yorùbá, yóò change everything, òun ni ó gba Yorùbá Nation fún wa. Ìgbà yẹn láṣẹ wàá béèrè pé ǹjẹ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn ṣé lóòótọ́ ni? Ẹjẹ́ débẹ̀ tẹ́ bàbá Tinubu. Tàbá wá jáde ta nígbà wọn bá búra fún Tinubu tán, ṣe mọ̀ wípé nígbà tí Buhari tó lọ sí Kano àbíjó oníbo lọ́lọ́ tí wọ́n lẹ lóko wọnú helicopter, àgbọ̀ ikọ̀ ọlọ́run ààrẹ sí àwọn ẹnìkan tí wọ́n lẹ lóko sàgbọ́ bẹ́ẹ̀, àgbọ̀ pé wọ́n lọ pa àwọn aráàlú yẹn o. Ọ sáré àtàwọn security rẹ̀, wọ́n sì ọ̀fẹ́ wọnú mọ́tò, wọ́n dẹ̀ lọ gẹ́gẹ́ ọ̀sẹ̀ mọ́lẹ́ ìgbà yẹn. Tọ́ba wá dìgbà yẹn, táwọn náà bá wá jáde pé tó àwa náà béèrè ẹ̀tọ́ alábẹ́ ìjọba ọmọ ìyá wa tó wà ń bẹ̀ o, tí bàbá bá pàṣẹ pé tó àwọn tó jáde yẹn bá ń fáyà wọn, bàbá wa gbowó sọ̀rọ̀ abẹ́gbọ́rọ̀ wọn Ṣe é gbọ́ ni?
Sọ̀rọ̀. Ọ̀sọ̀rọ̀.
Bó ṣe da wọ́n ṣe yẹn, bó ṣe da ni wọ́n ṣe yẹn. Ẹ jẹ́ àfọlẹ́nẹ́ ká máa wò sí ẹyẹ. Tá a bá wá jáde ńgbà yẹn, tí bàbá bá sọ wípé tó tí wọn bá lè forí pa wá lérí wípé iṣẹ́ tá a fẹ́ ṣe náà lẹ̀ ń ṣe, ẹ̀ka rẹ̀ ọmọ kan ní. Àwọn àgbàlagbà ń bẹ nínú ayé o, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan tí wọ́n sì mọ̀ wípé kíní ìhun tí ó ṣe ṣe ni wọ́n mọ̀ gbọ́n tó máa ń dá o. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fẹ́ mi dáadáa, mo ti experience kan ní dáadáa. A lọ pa wọ́n lọ parí ìjà ọkọ àtobìnrin níbi tá a lọ tí wọ́n ti lọ parí ìjà, wọ́n pè mí náà, sèmi náà wà ń bẹ tó. Nígbà wọn yẹn jójà ẹ kíní kankan kan, ọkọ rojọ́, ìyàwó rojọ́. Nígbà wọn rojọ́ tẹ́, wọ́n wá rí wípé ìyàwó ló jẹ̀bi, ó jẹ̀bi tààrà. Ihun tó ṣe kìí ṣàkókò, kìí ṣe kìí ṣe kẹta.
Tó bá ṣe fẹ́ lómi, ó lè bẹ̀ orí ẹ̀. Bàbá yìí, dákun torí Ọlọ́run, kí ni àgbàlagbà ó wí? Ṣebí wọ́n ní kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́sá fàyàwó rẹ̀ mọ́ra náà wọ́n sọ, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n àgbàlagbà tó ti rí wípé ikú lélẹ́yìí sọ yẹ kó sọ bẹ́ẹ̀ sá. Ṣùgbọ́n àgbàlagbà ó ní pé tọ̀ ẹ̀ àníjọ́ bàjẹ́ náà ni ẹja fà mọ́ra. Níjọ́ ni mọ̀mọ́ wọn pè lágbàlagbà. Gbogbo àgbàlagbà wọn dájọ́, wọn ní fàyàwó rẹ̀ mọ́ra ni o, ṣe kíní kan, ẹ̀yin obìnrin wa wọn ò lè pé kíní kan kan kan. Ọ̀rọ̀ yìí ti ń dẹ̀, ti di, ti mú páìpù yìí lọ́wọ́. Ah, ok.
Páìpù onírèké.
Ẹ̀yin ọkọ òun náà gbọ́ ọgbà kásì tó lọ, èmi ti pe ọkọ wípé àwọn àgbàlagbà ò ní sọ̀rọ̀ fún ọba yẹn o. Wọ́n sọ fún ọ náà ní pé má bínú, fàyàwó ẹ̀ mọ́ra. Ṣùgbọ́n wọn bá yẹn kọ́ yàwó o, wọn sì bá yẹn fẹ́ yàwó o. Tó bá ṣe mi wọ́n dẹ́rù ẹ̀ wò fún ní aspect ibi tó dé yẹn, ó ti kó ní sùúrù. Ayé àkùrẹ́ ìpadà mọ́ abẹ́ fádìrì bó hun náà, ọ padà mọ́ ìsàlẹ̀ pátá pẹ́tọ̀ báyẹn kí wọ́n ṣe máa pín lẹ́mìí ẹ lù wọ́n. Tó bá jẹ́ wípé tọ̀ nílò ògbé sọ́tọ̀ láti fi ṣẹlẹ̀, ẹ sọ pínyà, ọ̀rọ̀ ti clear. Ó ní ọlọ́àfà mi, èmi náà sọ pé mo ti gbọ́. Mo ní kò sí. Ó lé èmi náà sọ pé mo ti gbọ́. Sẹ́wárí wọ́n yẹjọ́ ọ̀rọ̀ yẹn tán, àwa jáde ta, ọ wá ṣe sà ìkànnà bàbá tọ́jà bẹnu kẹtọ́ parí ìjà yẹn. Wọ́n wá pe ọkọ ìjà tá a parí lẹ́ẹ̀kan, tó bá fi lè gba ọmọ yẹn padà, ayé ẹ̀ bàjẹ́ ni o. Bá mi kílẹ̀ tẹ̀ wá sọ lójú gbangba, eré ìtẹ̀ dàrú ni ojú gbangba báwo? Ihun tágbàlagbà ọ sọ ní ni.
Èmi wà á jà láì dá lójú obìnrin.
Ihun tó ṣe yẹn tó ní ẹrọ mẹ́jọ yẹn, àìgbàrú ẹ o. Ṣùgbọ́n àgbàlagbà ní dúró kọ́ dúró kọ́ bàjẹ́ o ní o. Ohun táwọn sọ̀tà la sọ́ǹtà ni o. Ọ̀rọ̀ tí mo lè bọ́ sọ lábẹ́nu tó kọjá tèmi, tó bá gba ayé ẹ bàjẹ́ ni ìdásí rẹ̀ mọ́ o. Bàbá yẹn wá sọ fún lábẹ́lẹ̀ wá ní very very good. Ọjọ́ kàtí bàbá yẹn pé wàá ṣeré bàá mi, wàá ṣeré bàá mi. Tó bá jẹ́ wípé bàbá Tinubu fẹ́ gba Yorùbá nìṣẹ́ fún wa lóòótọ́, tá a bá jẹ́ lásìkò gbà tá a sọ yẹn, wọ́n lè sakara mọ́ wa lójú korojú, wọ́n sọ fún wa lábẹ́lẹ̀ yìí pé má wọlé, má bá sẹ́yìn lọ. Ṣùgbọ́n o, ibi tí máa fẹ́ sọ̀rọ̀ mi sí ni wípé gbogbo ọmọ Yorùbá yẹ́yẹ́, àti ọkùnrin wa àtobìnrin wa o, ẹni tí orí ẹ̀ bá dàrú lókun, kò sẹ́ni tó mọ̀ wí, kò sẹ́ni tí ó mọ̀ wípé tí a bá ya kó Nàìjíríà, tí bàbá Tinubu yìí bẹ́ẹ̀ parí, à ń tara wa jẹ ni. Tá a bá ya ká dá dúró, à ń tara wa jẹ ni. Ẹ á dá dúró, ẹ sáájú àbò débẹ̀ nítorí kálukú náà sọ, kálukú náà mọ̀ ká dá dúró náà ní solution bẹ́ẹ̀ solution wa. So fún di eléyìí, ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀ síwájú Ọlọ́run. Ìrìn àjò wa, ẹ má jà á dúró de wípé wọ́n mú information bọ̀ wá nìkan mọ́. Ẹ já dúró dúró wípé èmi náà fẹ́ ṣèwádìí níbo nìkan dúró fúnra mi. So fún di eléyìí, Ọlọ́run ò ní já pẹ̀dí. Ìrìn àjò tá a rìn á ṣe débi èrè pẹ̀lú ògbọ́dọ̀ Ọlọ́run. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim.